Àwáwí, àwáwí, àwáwí o.
Wàlá, àwíjàre.
Òdodo ọ̀rọ̀ ni o. Kẹ́yìn rí èèyàn, odidi èèyàn mẹ́rin.
Kí fi
Ibi gbogbo ló ti lọ o. Àwọn ìyá ọlọ́jà ọmọ tójú wọlé káàkiri.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sọ fún wọn pé ká lọ wá omi òkú wá, kí wọ́n lọ wá kinní kan wá, àwọn fi pèlò fún wọn. Ẹ dákun, kí ni ìyá ń wá káàkiri? Ẹ̀ṣẹ̀ yìí pọ̀ débi pé kò sẹ́nìkan tá a bá rìn mọ́.
Ẹ dákun, láàrin yìí máa dá padà sí Yorùbá kó lè kárí torí àsìkò.
Allah.
Prison project tí wọ́n ló wà lọ́wọ́ wa tá a ní yìí, tí mo bá gbọ́ yé, ìtumọ̀ náà ni pé ká máa lọ visit àwọn prisoners wa, àwọn ọmọ mùsùlùmí tó ń bẹ ń bẹ ní abẹ́ tí ó jẹ́ mùsùlùmí, ká máa ṣe wáàsí fún wọn, ká máa fún wọn ní tán nídìí. Eléyìí kọ́ ni n tó kù fún wa ní Nàìjíríà àti 59 tá à ń ṣe lé ní o. N tó kù tó yẹ ká ṣe ni wípé kí ló dé tó ọmọ wa ń lọ ẹ̀wọ̀n?
Allah.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kí ẹkú lóṣù tó yẹ kó forí rù ní.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin ará, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú, ọ̀pọ̀ ẹ̀mí ló ti sùn látọwọ́ àwọn karambání ẹ̀dá. Bẹ́ẹ̀ bá ń wo obìnrin òrékelẹ́wà yìí, àwọn ìka ẹ̀dá ti gbẹ̀mí ẹ̀ nípínlẹ̀ Delta. Ńṣe ni wọ́n gé orí ẹ̀ láti fi ṣoògùn ní yàrá tó gbà nínú yàrá òtẹ́ẹ̀lì, níbi tó jẹ́ wípé ó yẹ kéèyàn ó lè kọjá lọ láti lọ ṣe fàájì, láti lọ nísinmi ọkàn, láti lọ forí ẹni pamọ́. Ibẹ̀ gan-an níbùdó ikú báyìí, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí Timothy Adégòkè tí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ ní Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ á ṣe sàdánkátà nítorí pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ a sì ń retí kí wọ́n túbọ̀ ṣiṣẹ́ sí i ju tàtẹ̀yìnwá lọ fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ Nàìjíríà. Ẹ wá gbọ́ mi lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ń wáyé lójoojúmọ́. Ẹ kúkú ní gbàgbé wípé lẹ́nu àìpẹ́ yìí náà ńlọ́wọ́ bá àwọn ọmọ kéékèèké tọ́jọ́ orí wọn wà láàrin ọmọ ọdún 19 sí ọmọ ọdún 22 nípínlẹ̀ Ògùn tí wọ́n pa ọ̀rẹ́bìnrin wọn, tí wọ́n gé orí ẹ̀, tí wọ́n ń dáná sun nínú apẹ kọ́wọ́ tó bà wọ́n. Bákan náà ní tọkọ-tìyàwó tó ṣekú pa ọ̀rẹ́bìnrin wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọlọ́pàá ti wá bẹ̀rẹ̀ sí gbégbèsè kan báyìí o, ìgbésẹ̀ ìlanilọ́yẹ̀ ni. Ẹ jẹ́ ká wo bó ṣe lọ.
Àwáwí, àwáwí, àwáwí o.
Wàlá, àwíjàre.
Òdodo ọ̀rọ̀ ni o. Kẹ́yìn rí èèyàn, odidi èèyàn mẹ́rin.
Kí fi
Ibi gbogbo ló ti lọ o. Àwọn ìyá ọlọ́jà ọmọ tójú wọlé káàkiri.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sọ fún wọn pé ká lọ wá omi òkú wá, kí wọ́n lọ wá kinní kan wá, àwọn fi pèlò fún wọn. Ẹ dákun, kí ni ìyá ń wá káàkiri? Ẹ̀ṣẹ̀ yìí pọ̀ débi pé kò sẹ́nìkan tá a bá rìn mọ́. Nínú Ìsìlámù gan pàápàá, ẹni tí ó bá wẹ̀ kú ẹni kó jẹ́ ẹni tó súnmọ́ òkú.
Allahu
Kí ló máa wá yàn sí? Ẹ máa lọ wá fà kan, ẹ máa lọ wá ẹnìkan kó máa bá yín wẹ̀ òkú.
Yóò máa sunkún ra.
Tó ti mú nǹkan kan lára òkú, ẹni tó ní ìdí nǹkan tó fẹ́ lò tẹ́lẹ̀ rí. Ńgbà bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ibo ló ti rí, ìwádìí ó máa padà fi hàn pé ńgbà tó ń ṣe báyìí lòun rí kíní ẹ̀ mánéjì.
Kullu fíkì.
Ayé ti yí dande tán pátápátá o. Níjẹ̀ ló kọjá la gbogbo ilẹ̀ gbọ́ ọmọ 17 years.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ lówó lọ́wọ́.
Wọ́n gé orí ọmọ.
Máa mi ń gbà wá 17 years, ṣé owó yẹn lẹ́ ń fún wa ń gbà? Owó bàbá.
Yóò lọ ọmọdé. Kullu fi ghayri mu'minin wa kullu sadiqin fi ghayri sadiqin.
Irú eléyìí ò ní ìmọ̀ wa ló ẹ jásí pé káta yé yanjú ẹ̀. Ẹ mójútó àwọn ọmọ yín dáadáa, ká sọ fún wa.
Ká bẹ̀rù Ọlọ́run, àsọ fún wa. Ká
Ṣé wọn fẹ́ kàwé, wọn fẹ́ kéwú mọ́? Kí ni wọ́n fẹ́ ṣe? Yahoo yahoo sáà ni. Mo gbé rédíò mi ń yèlò, rédíò mi ní fault. Ǹjẹ́ kí n wá rédíónìkì?
Àrí rédíónìkì.
Wà láyé òní tún sí. Kò sí rédíónìkì, àwa rédíónìkì tì. Mo lẹ́tìrì tẹ́lẹ̀ ni wọ́n ń gun ọ̀kadà, wọ́n ti ẹ̀gùn ọ̀kadà mọ́. Yahoo ni wọ́n ń ṣe. Kí ni sì ń jẹ́ yahoo? Agbẹ̀yẹ̀ sọ́wọ́ ni. Kí ni jẹ́ yahoo? Yahoo plus, kí ni jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ lòyìnbó kàn tó ní owó tí.
He itemized some of the projects that they have at hand. One of it is prison project. Ẹ dákun, láàrin yìí máa dá padà sí Yorùbá kó lè kárí torí àsìkò.
Allah.
Prison project tí wọ́n ló wà lọ́wọ́ wa tá a ní yìí, tí mo bá gbọ́ yé, ìtumọ̀ náà ni pé ká máa lọ visit àwọn prisoners wa, àwọn ọmọ mùsùlùmí tó ń bẹ ń bẹ ní abẹ́ tí ó jẹ́ mùsùlùmí, ká máa ṣe wáàsí fún wọn, ká máa fún wọn ní tán nídìí. Eléyìí kọ́ ni n tó kù fún wa ní Nàìjíríà àti 59 tá à ń ṣe lé ní o. N tó kù tó yẹ ká ṣe ni wípé kí ló dé tó ọmọ wa lẹ̀ wọ̀n?
Allah.
Ṣé ká lọ́ máa pàdé wọn lẹ́wọ̀n òun la fẹ́, àbí ká má tiẹ̀ jẹun débẹ̀ rárá? Jàmá mùsùlùmí, ewúrẹ́ bímọ tiẹ̀, àrán lẹ́wọ̀n. Àgùntàn bímọ tiẹ̀, àrán lẹ́wọ̀n. Màálù bí tiẹ̀, àrán lẹ́wọ̀n. Kí ló dé tó jẹ́ pọ̀ ọmọ tí yín nílẹ̀ wọn? Kò sẹ́nìkan tẹ́ balẹ̀ wọn láyé yóò gba tébù ọlọ́pàá kọjá. Dandan ni a gbọ́dọ̀ prosecute ẹ̀ kó tó rí pé ó lọ. Kí ló dé taari wúrẹ́ lójú títí àwọn ọlọ́pàá àkólé wọn? Àgùntàn bẹ́ẹ̀ àkólé wọn. Kí ló tó jọ pọ̀ ọmọ tí yín nílẹ̀ wọn? Èyí ni wàá jẹ́ pé ká máa rán wa létí Nàìjíríà ti 59. Ẹ̀yin jàmáà wa TMC, ojúṣe wo là ń ṣe? Ṣé ká lọ́ máa pàdé wọn lẹ́wọ̀n òun la fẹ́ ni, àbí ká má tiẹ̀ débẹ̀ mọ́ rárá? Ẹ bẹ̀rẹ̀ ṣe lórí ẹ̀ láti sin lọ. Tábàárí sẹ́yẹ, tábàárí ṣe, kálukú ẹja padà sílé. Gbogbo àtàjẹ́ imams tá ń bẹ ní kalẹ̀, kí lójúṣe wa lórí gbogbo àwọn jàmáà wa, members wa nínú mosque? Ìmáàmù tabarẹ̀ kánú jàmáà rẹ̀ tó lẹ̀ wọ̀n tó jẹ́ kó commit crime, ìmáàmù náà lọ fura sí, ẹ lọ fura sóun náà. Iṣẹ́ wo ló ń ṣe lára jàmáà rẹ̀ tí jàmáà rẹ̀ fi tẹ̀lé ẹ̀wọ̀n? Iṣẹ́ tó lọ ní ká mójútó nìyí. Ọlọ́ni yá ayọ́ alladhina amanu qu anfusakum wa ahlikum nara.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
Tó bá jẹ́ pé tọ́lọ́ ń pè wáyé alladhina amanu, ìmánì yẹn bá jìn lára wa, qu anfusakum wa ahlikum, àwọn ọmọ wa náà ní ahlu wa. Naran, iná táyé náà lẹ̀wọ̀n, alùkìyàmà ní nájà náà wà kò sí láyé. Iná táyé náà iná lẹ̀wọ̀n, ẹ má jẹ́ wọn dán ẹ̀wọ̀n yẹn mọ́ o. Wàkúndùn hànà ṣùgbọ́n ní ìjára wọ́n lọ sọ fún wọn pé àwọn tọ́lọ̀ kó máa kó sẹ́wọ̀n kìí ṣe àwọn àgùntàn, kìí ṣe ewúrẹ́ o, àwọn ọmọ tí ò gbọ́rọ̀ náà ni o. Ànásù, àwọn ọmọ tí ò mọ ara wọn.
Allah.
Ànásù, ẹni tó jẹ́ kó wà ignorant nípa tí ń ṣẹlẹ̀ ní society ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ta bá ń bẹ̀, àkóbá ìmọ̀dé ló mọ débẹ̀ látara pé kò mọ tó yẹ kó ṣe. Olófà ànásù wà ní ìjára, àwọn kòkí tí o tiẹ̀ gbọ́dọ̀ sọ́lọ̀ lẹ́nu pátápátá nìyẹn. Ẹjẹ́ àwọn máa lọ, ṣùgbọ́n ọmọ ti wa, ẹ má jẹ́ wọn lọ bẹ̀ mọ́. Message tá a fẹ́ pass bí lọ́sàn-án nìyẹn.
Allah.
Gbogbo bàbá, ẹja padà sínú ilé. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ọmọ tí ọbí mọ́jọ màrí ó dán lẹ́wọ̀n ntí ó bá ṣe tí ó gbé débẹ̀ yáyà. Gbogbo àwọn agbófinró náà, ká máa fi bá lé ọmọ yín kí lójoojúmọ́, kó dùn mọ́ wa, kó tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tó ọmọ tí ó bá dọ́mọ ẹlòmíì láàmú a nígbà fún. Ìta fẹ́ sọ fún wa ni pé ọmọ ẹnì kọ̀ọ̀kan bí tó dé lónìí, ẹ má jẹun tó dán lẹ́wọ̀n mọ́. Tabari sẹ́lẹ̀ tá a bá jẹ́ nínú sẹ́tọ́lọ̀ ní ká wá jẹ́ láyé, òun la jẹ́ yìí o. Àìrí jẹ́ tá a bá lè bíra wa lè rẹ̀ láyé, Ọlọ́run bí wọn lálẹ́ kìyàmà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Òkú olówó oṣù 6, òkú ọlọ́mọ àsìn ìsìn tán ni o. Torí náà, ìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyà gbàlejò lọ́jọ́ 21 oṣù karùn-ún, May 21, ní bá ó ṣe máa ṣètò ìjáde òkú bàbá wa tó ti fìgbà kan rí jẹ́ bàbá ìjọ Holy Trinity Anglican Church Adéowó, aṣíwájú ẹgbẹ́ kápẹ́ńtà Mọdákẹ́kẹ́, Babalájẹ́, olórí ẹbí Fagunwa Compound, Olóyè Abel Adébísí Ìdòwú, ẹni tó sùn nínú Olúwa lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún 2021 lẹ́ni ọdún 95, 85 years old. Bẹ́ẹ̀tù ayẹyẹ ìkẹyìn bàbá wo ṣe lọ nìyí. Saturday 21st of May 2022 ní gbogbo wa máa pàdé ní Mọdákẹ́kẹ́ láti ṣẹ̀yẹ ìkẹyìn fún bàbá. Bẹ̀rẹ̀ pẹ̀lú ìsìn dúpẹ́ ní Holy Trinity Anglican Church Adéowó Mọdákẹ́kẹ́ láago 9 àárọ̀ sí 11. Àwẹ̀jẹwẹ̀mu ẹni ọmọsìn ló bímọ máa tẹ̀lé ní Mọdákẹ́kẹ́ Civic Center. Bàbá wa olùfẹ́ ọ̀wọ́n Chief Abel Adébísí Ìdòwú máa sùn lọ láyà olùgbàlà títí ọjọ́ àjíǹde tí pínyà ò ní sí mọ́. Sùn re o.
الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا. ما كان محمد.
أنفسنا ومن سيئات أعمالنا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل عليه وعلى آله وصحابته الكرام. أباهنا في الجلسة والأئمة الأباكرة الأتقياء والبرافيسة الأستاذ الدكتور عالم العالم بعد الموت، the professor of eschatology، أدام الله حياتكم ودولتكم سرمدا. إلى إخواني المسلمين والمسلمات قاطبة أقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Please permit me to sit on the existing protocol because of the time. The Commissioner of Police, Lagos State Police Command, who I'm here representing today, asked me to congratulate you, the Muslim Congress of Nigeria, that the selfless efforts that you are doing in the society in promoting the security, mostly, he is aware of it. And for this, he says, Jazakumullahu khairan. In the same vein, the little word that we had this afternoon here is that when the Wali was speaking earlier, he itemized some of the projects that they have at hand. One of it is prison project. Ẹ dákun, láàrin yìí máa dá padà sí Yorùbá kó lè kárí torí àsìkò.
Allah.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Gbọ́ Fáṣùgbà mi dé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fáṣùgbà mi dé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fáṣùgbà mi dé. Ẹ ó Ọlákúnlé mi Fáṣùgbà. Fáṣùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fáṣùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fáṣùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fáṣùgbà mi dé. A ò dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fáṣùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fáṣùgbà o. Fáṣùgbà mi dé.